Kò sí ẹnìkan afẹ́ni tí ó bá bora rẹ̀ sí tó ẹ pé ibi tó wà lọ́dún tó kọjá iná lọ wà dọdún yìí tó bá pé máa yọ zakat. Eléyìí tí ó túmọ̀ sí pé ìwọ náà gba zakat lọ́dún èèyàn, ó sì gbọ́ pé zakat máa ń jẹ́ sábàbí tó fi máa lékún. Àwọn á sọ fún bàbá olówó àti ìyá olówó pé tẹ̀mí ojú báyìí lọ, àdúrà ẹni tí ò gbádùn nù. Ẹ dákun, tẹ̀mí ojú báyìí lọ, yóò ju bẹ́ẹ̀ lọ fún un, àmọ́ kìí ṣe pé yóò ju bẹ́ẹ̀ lọ fún kó lè bàa jẹ́ pé tí ó fún ọ lẹ́ẹ̀mí yóò pọ̀ jù báyìí lọ. Ìwọ náà fẹ́ yọ zakati, oníkálukú kọ́kọ́ tó mẹ́sẹ̀ náà. Èèwọ̀ tí ẹnì kọ́ yọ zakati, oníkálukú wa kọ́kọ́ tó mẹ́sẹ̀. Eléyìí túmọ̀ sí pé àwọn òṣòwò táwa ń gba ìsákọ́lẹ̀ ìdákanu mẹ́wàá lọ́dọ̀ àbí ìdákan nínú ogún, owó wọn ò ní tán. Torí pé ńgbà táwọn náà ti mọ̀ yí pé ìjọba gba ìdá kan nínú mẹ́wàá tàbí ìdá kan nínú ogún lọ́dọ̀ àwọn, ẹ rí i pé ìsọwọ́jáfáfá wọn nídìí káràkátà yóò lágbára.